Ẹ kú dédé ìwòyí o. Orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yà Èkó. Kí ni mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí? Kò já ju àwọn tó máa ń ní ẹ̀kẹ́ èébú tí àwọn èèyàn máa ń pè ní rudeness, rude people. A lot of times, ẹlòmíì, naturally they are just rude people because maybe that's the way they were brought up, or maybe our parents wọn náà, they are just rude people, because ẹni tí ó bá bíyàn nìyàn máa ń jọ nígbà míì. But nowadays, ìyẹn ò ní láti tolerate àwọn tó bá ń rude síyàn. If you know that somebody is always rude to you, the best thing ni pé kí wọ́n má retaliate rudeness wọn láti rude sí wọn, but you can learn how to move away from them, because a lot of times people tó máa ń rude síyàn, they are not happy people, and maybe they are going through a lot of things in their life tó yẹ pé wọ́n máa kàn fẹ́ máa sọ̀rọ̀ séèyàn anyhow because that's how they feel. They are not happy. And ẹ má a máa encounter rudeness in various of places. Ẹlòmíì níbi iṣẹ́, especially àwọn tó ń ṣiṣẹ́ ní fast food restaurant. Imagine a lot of people tí wọ́n máa rude sí wọn in a day, maybe over oúnjẹ tí wọ́n order ni, àbí oúnjẹ yẹn kò wọ́n ṣe dáadáa sí nǹkan tó ń fẹ́. I've seen a lot of short videos on people, especially like bíi McDonald's, tó yẹ pé àwọn tí wọ́n wá roúnjẹ lọ́wọ́ wọn, they are so very rude. Even ẹlòmíì tiẹ̀ tún máa jump counter, á lọ na àwọn tó ń ṣiṣẹ́ níbẹ̀, or kó dóúnjẹ sí wọn lójú, or kó swear at them láti máa sọ̀rọ̀ burúkú. And I've seen a lot of employees náà tí wọ́n máa bínú jù. Ẹlòmíì máa fo counter lọ bá ẹni tó wá róúnjẹ, tó máa bẹ̀rẹ̀ sí nọra wọn. But the only thing ni pé, ṣó worth ẹ̀? Because imagine kíyàn ṣe ìríṣẹ́ ń sìn iṣẹ́ gidi, maybe $200,000 per annum, tó ń cover health insurance, travel insurance, things like that, health insurance, kí wọ́n wá torí pé èèyàn kan wá síbi iṣẹ́ ń sin, ó rude sóhun, kó dẹ̀ jeopardize iṣẹ́. A lot of people tí wọ́n máa ń ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn, they learn to accommodate and expect pé àwọn èèyàn máa ń rude síyàn gbà míì. Èèyàn ò lè jẹ́ nítorí pé èèyàn kan rude síyàn sí kíyàn sọ livelihood ẹ̀ nù, tó yẹ pé o mọ̀ pé oúnjẹ yẹn ni iṣẹ́ yẹn ló fi ń san owó ilé ẹ̀, ló fi ń san rent, ló fi ń san car note, health insurance wà ń bẹ̀, different benefits. So the best nígbà míì tí àwọn èèyàn bá rude síyàn ni pé kíyàn kan overlook ẹ̀, let them go. And maturity ti kọ́ wa pé kì í ṣe gbogbo ọ̀rọ̀ ni ó gbogbo ọ̀rọ̀ ló lésì, but kì í ṣe gbogbo ọ̀rọ̀ ni wọ́n máa ń fèsì sí. We encountered rudeness everywhere, especially irú èmi sìn. I do home health. Averagely, I go to four houses a day. A lot of my patients have been very, very rude to me, tí mo tẹ̀ máa rò pé àmì máa deserve it, but the only thing ni mo máa ṣe ohun tó rán mi kí n lọ ṣe. I will do my best with them, but mo kàn mọ̀ lọ́kàn ara mi ni pé I'm not going back to see them again. Ìgbà míì náà, torí orúkọ mi, wọ́n máa ń tí bá débẹ̀, "Ah, we are not expecting you. Ah, we thought you are Japanese." Màá dẹ̀ smile it off pé, "Oh, I'm not Japanese, I'm African." So through the attitude, you see all the rudeness in their behaviour. Instead of appreciating pé ó help àwọn ọmọ, máa kanra mọ́ ẹni. But máa ṣe nǹkan láti ìjọ́ tí mo ti ń bá àwọn ibi iṣẹ́ mi ṣiṣẹ́, kò sí anybody tó ever complain nípa mi rí pé, "Ah, that nurse wọ́n send wa, ó rude sáwọn." I've learnt to take a lot of things from people. Even our parents yàn gbà mí, wọ́n máa rude síyàn. Ìyẹn mi pé èèyàn máa rude sí wọn padà. The only thing ni pé mi appreciate nǹkan tẹ́ sọ fún mi. Ọmọ mi gbà mí, wọ́n máa ń rude sí àwọn ìyá náà. Àwọn ọmọ mi ti rude sí mi rí, ṣé mo fẹ́ pa wọ́n ni? The only thing ni pé wọ́n á realize pé àwọn ti go overboard. "Ah, Mom, I'm sorry." Man, it's okay, but don't repeat it again. Èmi fúnra mi ti rude sí àwọn ọmọ mi rí, ọkọ mi ti rude sí mi rí, èmi náà ti rude sí ọkọ mi rí. But the only thing is that it's not proper pé kí wọ́n máa rude sí èèyàn.
Because ẹni tó bá kọ́ nílé tó gbẹ́kọ̀ọ́ kò ní rude síyàn. Then the rudeness tó tún máa ń dùnyàn jù ní rudeness tó jẹ́ pé o deserve. Wàá kàn wò, some people will just be rude to you and you will be looking, abo ní gbogbo rudeness yìí ti ń bọ̀. But what can you do? The only thing is to let them slide sometimes, because kì í ṣe pé ò ní èsì tó fẹ́ fún wọn, but let it slide, because nǹkan tó lúkàkù ń deal pẹ̀lú ó yàtọ̀ sí nǹkan tí wọ́n ń deal pẹ̀lú ẹ̀. Èyí ò lè jẹ́ kí èèyàn kan wá fi rudeness ẹ̀ kó wá fi bà tìyàn jẹ́, or kíyàn wá fi lose iṣẹ́, àbí kíyàn fi lose marriage ẹ̀, àbí a lot of things. You can lose a lot of things through rudeness. O lè fẹ́ retaliate pẹ̀lú ìgbà tí ó lè jẹ́ ìgbà tí kan ló máa fún wọn sí, ló máa ṣubú, ló máa kú. You have to go to jail. You go to jail either for manslaughter or murder. So therefore, when people are rude to you, let them slide. The only thing pé you don't deserve it, let them know. Àwọn tó lè sọ fún, torí àwọn míì, psychologically they are not there. Wọn ò realize how rude they have to people, but let it slide. Ilé ayé ò lè tó tó yẹn. Let people call you different names. Ẹlòmíà rude sí, á tún máa dúró pé kí ló àwọn fẹ́ wo nǹkan tó fẹ́ ṣe. Let it slide. Kò worth ẹ̀ láti lose dignity ẹ̀ over ìjà. Kò worth ẹ̀. The only thing ni pé kò kàn sọ fún wọn pé o appreciate ẹ̀. Àwọn ọmọ kékeré mi, wọn máa ń rude ságbàlagbà ẹlòmíì, and o ò lè bínú much because of me on me, ó máa ń rude sáwọn parents ẹ̀. So if somebody is always eager to be rude to his or her parents, how come you? They will be rude to you. Ẹlòmíì, wọ́n ní kọ́ ọmọ ẹ̀ kó lè fún ẹ nísìnyí. Ẹlòmíì ò kọ́ àwọn ọmọ ẹ̀, àwọn ọmọ wọn, wọ́n máa rude sí wọ́n, máa rude sára àta, wọ́n tún máa gbé ìjà wọn ni pé wọn ò ṣe nǹkan kan. So ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. When people are rude to you, if you can't take it, just walk away from them. Àwọn tó mọ̀ pórí wọn pé tó lè bá wọn sọ̀rọ̀, just tell them, "I don't appreciate it. Mi mọ ibi tí rudeness yẹn ti ń wá." So ẹlòmíì á dẹ̀ sọ pé, "I'm sorry." Some people, they won't say sorry, they will be rude again. Even if you say, "I don't appreciate," wọ́n á ní kí ló fẹ́ ṣe. Bọ̀ọ̀rọ̀ àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, fi wọ́n sọ́wọ́ Ọlọ́run. Everything tí wọ́n bá ṣe ní ayé yìí ló ní ẹ̀san. You think you're going to get away with it? You are not going to get away with it. One day, somebody tó tí ò deserve rudeness yẹn, they will be rude to you too. Somebody younger than you, they will be rude to you too. So wọn náà mọ bí onítọ̀hún yẹn ṣe feel, because you be in the position báwọn èèyàn máa rude sí ẹ. Tó bá pé orí onítọ̀hún yẹn dẹ́ pé á rántí pé, "Ah, mo ti ṣe báyìí fún lágbájá rí." So therefore, ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ. When people are rude to you, just let them go, because ẹ tó bá rude sí yàn, most those people, they are not happy people. They are miserable with their life. So wọ́n kàn ń wá ẹni tó máa take anger wọn out of ni. Ìgbà míì náà, ọkọ á gbé anger láti ibi iṣẹ́ wá sílé, tí kíyàwó tó sọ̀rọ̀, á ti snap at ìyàwó ẹ̀. Obìnrin míì náà, kọ́kọ́ tó sọ̀rọ̀, á ti snap. So just let them go. That's all I will say to us. Let them go. Maturity ti teach wa pé sometimes you just have to let people go pẹ̀lú rudeness wọn. Walk away from them. So kí Ọlọ́run kó máa fi ìṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa o. Àní bọ́jọ́ lọ́jọ́ lọ. Peace out. Ire o.